Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Torí owó, the same thing yẹn, gbogbo nǹkan yẹn, owó ni agbára títí ẹ tí wọ́n ní. Agbára owó ló ní láti fi máa tìbọnú ilé onílé, láti fi máa fi ba ayé aláyé jẹ́. Ọlọ́run ò dẹ̀ di, Ọlọ́run ò dẹ̀ jọ ẹ́, Ọlọ́run kò jọ ẹ́. Wàá rí wípé Ọlọ́run dìídì fún ẹ ní nǹkan tó máa máa bà ẹ́ nínú jẹ́, because gbogbo every damn time òun ló máa máa ló ń sunkún ìṣẹ́jú ìṣẹ́jú. Every damn time ló máa ń sunkún ìṣẹ́jú ìṣẹ́jú. Lọ́ládé Phillips. Sorry, sorry, Lọ́ládé Phillips. Because ẹni tí ò mọ bó ṣe ń fún yàn láyọ̀, ẹkún náà ló máa máa wà nínú ayé tiẹ̀. Ìwọ tó jẹ́ pé ìwọ náà wo gbogbo nǹkan tó ti gbé ṣe nínú ayé àwọn èèyàn, mi ò rẹ́ni tó wọnú ayé wọn tí wọ́n dìpáàtì rí, tí ìbá ń ṣe pé àwọn èèyàn tètè dìde lórí ọ̀rọ̀ àǹtí mo pé ni, àti pé káàntì yẹn gan kọ́ wọn gan jẹ́ pé ẹni tó gbọ́nú gbọ́n lẹ́yìn tó gbélé tó mú evidence níbi tí ẹ kóhun ti mú ó lè tán lé ọkọ díẹ̀ ló kù. Torí tó jẹ́ kó yé èmi ní wípé oní lesbian ni, toró rí pé gbèmí àti ẹ̀ ti ṣe sọ̀rọ̀, á ti sọ wọn ọ̀wọ́n evidence, wọ́n á ti sọ nǹkan kan fún mi, but ó sáré wá bá mi kí n máa lè contact ẹ̀ mọ́. Ìgbà yẹn náà kí a dẹ̀ lọ́rọ̀ pé bó ṣe ń sọ̀rọ̀, ìgbà tí gbogbo ẹ̀yin dìdìrìn bá tó mọ̀ wípé bó ṣe máa ń sọ̀rọ̀, you know how these people, I know all of them is lie. When I say people are lie, I'm sure about lie. Ìgbà tẹ́ bá tó mọ̀ wípé bó ṣe ń fi ohùn yẹn bá yín sọ̀rọ̀ yẹn, ẹ́ ó fi ń ba ayé yín jẹ́ ni. Ẹ máa mọ̀ wípé irọ́ ló kó sínú ohùn yẹn. Ẹ rí i pé ìjọ kan tí ìyá Kẹsẹ́ẹ̀tì sọ wípé tọ́wọ̀n bá sọ wípé Anamáyọ̀wá kò ní í ṣe gbá, ó ń yà wọ́n lẹ́nu, because tá ẹ bá wa Anamáyọ̀wá, èèyàn tó bá ń sọ títí ẹ̀ jáde, irú wọn ló dáa. Ṣùgbọ́n irú wọ òun ṣe èèyàn tún gbà yàn ni. Ṣèbí Anamáyọ̀wá tá à ń sọ, ṣèbí ọ̀rẹ́ ẹlẹ́jọ́ jẹ́, tẹ́jọ́ máa ń ríra yín, tẹ́jọ́ máa ń fọmọ wọn ra yín tẹ́lẹ̀. Kí ló change? Ibi pé kò fẹ́ balẹ̀ ayé ẹ̀jẹ̀. Anamáyọ̀wá tá a rí yẹn, ó máa ń ṣe fídíò láàárọ̀ tẹ́lẹ̀ ní tó máa ń ṣe Good Morning Universe, ó máa ń fi ara ẹ̀ wọ̀n. Dorcas, ibi tí ó há ara ẹ dé pẹ̀lú ìwà abi tó wà lọ́wọ́ ẹ, o ò lè fi ara ẹ hàn ní ìgboro. Kó o máa lọ títì báyìí, kó o gbé kinní sára ẹ báyìí, o ò lè ṣe é. Anamáyọ̀wá bó wà ní mọ́tò, á ṣe ṣò láàrin àwọn èrò tó pọ̀. Inú ṣọ́ọ̀bù tí wọ́n gan tún wà, ó tún hára ẹ bọ́dì ẹ gan, ó tún ṣe kíni, ó tún fi tọ̀yàn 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 tọ̀yàn. Kí ló fà á tọ́wọ̀n èèyàn fi ń rí ẹ ń sìn pé ó ti di fẹ̀rẹ̀gẹ̀dígẹ́gẹ́? Ní pé ó rí wípé àǹtí mo pé rí ẹ tán, so tó bá tún bẹ̀rẹ̀ sí ní kẹ́lòmí tún máa fún gádùn mọ́ ẹ nínú, ìyẹn náà tún ráṣìírí. Ó máa fìyà jẹ ẹlẹ́dàá ọ̀tá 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 àǹtí mo pé gan o. Àǹtí tó rí small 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 but mighty kínkínní yẹn, á dẹ̀ di, á dìgbòlu àràbà ẹ, á bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ di ìgbànú, torí kí gbogbo àwọn ikùn tó ṣàn lé ara mọ́lẹ̀ yẹn kọ́ lè bẹ́ẹ̀ dì í. Meanwhile, ègún ara ẹ ló ń tẹ̀lé ẹ. Ègún ara ẹ ló ń ṣe kí ni, ló ń tẹ̀lé ẹ. Ìwọ náà mọ̀, ó mọ̀ pé àwọn nǹkan tó o ṣe Òun náà ló ń ṣẹlẹ̀ sí ẹ, ohun tó ṣe fún yàn. Ohun tó ṣe fún yàn ló ń ṣẹlẹ̀ sí ẹ. O ò lè sọ pé o fẹ́ tajà ẹkún kó o náà fẹ́ fi gbowó ẹ̀rìn. Òun pa ìdílé kan lẹ́kún, ìwọ wa náà fẹ́ fi kọ́lé. O ò tiẹ̀ wò pé tó bá gbé ilé ẹ̀ débì kan kó o náà fẹ́ lọ wò lásán kó wó pa ẹ́ mọ́lẹ̀. O máa yẹ Fọlá kò wá bákan náà mọ́. Ìyẹn wá sọ, ó wá sọ̀rọ̀ TikTok di content, ó bá bẹ̀rẹ̀ fi ṣeré. Mo ní a ayé ayé máa níkà o, ayé ayé mọ níkà o. Ó lò tán bí aṣọ tó gbó, ó sọ dànù. Ó fẹ́ sọ̀rọ̀ síta, ẹ tún pọ̀rọ̀ mọ́ nínú. Mo mọ̀ pé ibi tẹ̀sí ń lọ́kọ́ nìyẹn. Ẹ̀mí ẹ̀ ní káwọn èèyàn máa yẹ̀wò, kóhun náà má tètè jáde kó sọ̀rọ̀ síta, kó wá di wípé wọ́n tún máa twist ọ̀rọ̀ mọ́ lọ́wọ́ tó dìgbà tó bá tọ́ta ẹ̀ bá lọ tán wípé wọ́n ṣe lóore. Àwa máa náà ń gbélé ìwé rẹ̀ kan kalẹ̀ nígbà tó bá tún lọ tán ní ilé tí wọ́n gbé kalẹ̀ lójú ayé ẹ̀ tó ò sọ̀rọ̀, tí wọ́n wèrè ẹnu ìṣó yìí tí wọ́n gan ò sọ̀rọ̀. Ṣáàmù tán plan bóyá wọ́n gan ló bá kọ́kọ́ lọ, Ọlọ́run ló ní kí Lizzy, bí Lizzy gan ló yọ ẹ nínú ikú. Bóyá òun ló yọ ẹ nínú pàpà ńlági ibi tó lọ tiẹ̀ mọ́. Dorcas, kí ni tó ṣẹlẹ̀ sí ìyá ìbejì? Because gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ ni gbogbo, kò sí tí ẹ̀gbọ́n bàbá ìbejì mọ̀ nínú ẹ̀ yàtọ̀ sí bó ṣe ń lò wọ́n. Oògùn tí ìwọ ẹ̀gbọ́n bàbá ìbejì wá fún ìyá ìbejì, ibo lẹ ti rí? Ẹ̀yin èèyàn wa, ẹ fún wa ní star, ẹ bù á ń star, ẹ má jẹ́ á máa lọgun kẹ́ ẹ tó fún wa. A mọ̀ pé ń ṣe, Ọlọ́run á túbọ̀ máa kó sí yín lọ́wọ́. Àbí gbogbo bí ìyá ìbejì, gbogbo bí ẹ ṣe gbé lọ bí oṣù bíi 3, ìwọ wá ń sọ wípé àwọn ọlọ́wọ́ síbí gbé ọ̀nà fún yàn lábẹ́rẹ́. Nígbà tí wọ́n Dorcas tó mọ̀ wípé àwọn ọlọ́wọ́ síbí wọ́n ti tọ́jú ẹ̀rí ọ̀nà ti fún un lábẹ́, kí ló dé tó ránjú tó tún fi gbà á? Kí ló dé tó fi ìrọ́jú gbà á? Meanwhile, hospital tí àwọn ìjọba tó fi ọwọ́ lù, òun ni wọ́n gbé àwọn ìyá ìbejì lọ. Ibo ni wọ́n ní tó fẹ́ tó Àdùnníbàdà? Thank you, thank you. Ibo ni wọ́n ní tó fẹ́ tó proof pé ibi tí àwọn ìyá ìbejì lọ lélẹ́yìí? Ibo ló ní tó lè sọ pé ibi. Hello sir, daddy.
Lẹ́gbọ́n tẹ TikTok.
Yes sir.
Lẹ́gbọ̀n tẹ TikTok lórí ọ̀rọ̀ tó fẹ́ sọ sí ni mo fẹ́ dá sí. Ṣé ó possible kí n lè lẹ́gba kí n máa tọ́jú ẹ, kí n gba kí n lè lẹ́gba kí n fìyà jẹ, kí n lè gbà ẹ́ lọ́wọ́ ẹnìkan, kí wọ́n á complain pé àyè tí mo gbà lọ́wọ́ ẹnìkan o, ìyá tí fẹ́ jẹ́ wọ́n ti dán pa o?
Àbí?
Tó gba bó ṣe rí eléyìí o.
Kò bá rí
sí ọ̀ká sí lè ṣe tí ò kì í gbé sórí ayé lójára.
Kò sí.
Nítorí ọkọ̀ yìí ni pé ọmọ àlè gan ní Fọlá.
Ọ̀nà sàn yàrá kan.
Torí mi ò ní pè ní Fọlá Tinubu, Fọlá Lálùdé àbẹ̀jẹ̀ ní pè.
Ẹnu ìṣe.
Because bó ṣe máa fi orí ẹ̀ gba àdúró owó tó tó bá yẹn. Ilé ní ọ̀la tọ́wọ́ bá fẹ́ kọ́lé fún lóòótọ́ ni akọ́lé fún o. Kọ́dẹ̀ fún kí kọ́dẹ̀ ṣayẹyẹ fún káráyé rí i. Nígbà tó bá ti fún kí mọ́tò tó forí gbálẹ̀ tẹ́gbọ̀n mọ́tò yìí lọ́wọ́ náà máa ilé náà mi ò gbọ́n gbé lọ́wọ́ lọ́wọ́. So Nigeria government máa rí ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wọ́n pé ó máa tabá ló máa tabá ró oko. Yóò lè ti gbóhùn juice club lórí ògbọ́n tó ń ṣẹlẹ̀ yìí.
Òun ò ní dá sílẹ̀ yìí, òun ò ní dá sílẹ̀ yìí.
Kò ní dá sí torí pé kárájọ ni wọ́n jọ ń pa oúnjẹ náà ní àpapín ni.
Bẹ́ẹ̀ni.
They are all into Ẹ̀rí kan náà gbọ́ wọn, wọ́n ti jọ múlẹ̀ tó fi dé Gistlover o, tó fi dé Dọ̀káṣẹ́ bọ́dọ̀, wọ́n jọ mọ tọ́jọ́ kàwó yẹn pín in. Because nígbà tí ẹ gbé godmother wọn tájà fọmọ ẹ lọ́wọ́ ilé tà fún mọ́tò, ó yẹ kó jáde síta náà. Tó yẹ kó pé kálukú wọn ti mọ àjọjẹ àjọpá ní lọ́tijọ́ sí. Mo dúpẹ́ lọ́wọ́ Lizzy pé wọ́n expose wọn, torí tí wàá expose bóyá Fọlá ti ń gan nígbà kú báyìí. Torí tó fi máa fún yẹn nìkan jẹ gan kò ní mọ̀. Torí ọ̀rọ̀ òde aré yá lórí yẹn sí. Gbẹ̀dọ́ gbọ́n ti pariwo síta pé à bí tí ọ̀tá Tinubu bá kú o, kò sí lọ́wọ́ wa o, ọwọ́ àwọn tó ń lò ní ọgbà wo àti tí true. Because yá àbèjì lọ́pọ̀ lórí gan jọkọ̀ ẹ̀ lọ. Kò yẹ kí gẹ̀ ẹ́ kú báyẹn. Mẹ́tọ́kì ìyá àbèjì ní sound talk tó ń sọ̀rọ̀ tó pọ̀ lé ọ̀dàrú rárá, kọ̀kọ̀rọ̀kọ̀ gidi fẹ́ ni. Torí tọ́wọ́ ẹ bá rí gòkè àyè tó wọ̀ kọ̀ọ̀kan náwó nínàkúnà, ṣé kò lọ́pọ̀ lórí nìyẹn ni?
Ó ná ọpọlọ.
Ó ní pé ọlọ́ba yẹn kan wá lọ burúkú, àwọn èèyàn burúkú dòwò pọ̀. I just feel for that girl. Lọ́jọ́ orí àmọ́tẹ́ àti bí dànù ní nà án. Bọ́bá yẹn ti wá fi kú ló ń dùn mí pé oṣù wa létí ẹ ti sọnù tó lẹ̀ tí wọ́n mọ ẹ ti kú látọ̀sán. Apaniláyéjayé ni Dọ́kàsí o ní mi. Bí o ní sí pátì ọ̀kan báyìí fún un. Ó ṣe mi náà. Káyọ̀sí mi dìmí olúwa o, èmi náà bímọ di tèmi náà, ìwọ ló máa fi iṣẹ́ owó ẹ̀dá lẹ́jọ́ bó ṣe wà yẹn. Ẹnì bí fọ́ọ̀mù ó sì bá yá àwọn ẹ̀gẹ́ tó pọ̀ rẹpẹtẹ gan.
In fact,
Ó ti lọ́rùn wájú pọ̀ bá ti pàkọ́.
Ó kọjá rádaràda. Daddy, ó náà Daddy.
Kí ló sọ fún ìjọba? Kí ló sọ fún ọlọ́pàá fún?
Daddy, èèyàn náà ní evidence, kò lọ sọ́dọ̀ ọlọ́pàá. Orí Facebook tó tún fẹ́ ṣàlàyé, kò tún lò.
Fóònù ẹ̀ ń break o, fóònù ẹ̀ ń break o, kí ló ṣe network ẹ o?
Ọ̀dọ̀ yín ni, daddy o, èmi à ń gbọ́ yín.
Òun ṣe wá tún àhà ìbí náà ń pẹ́ adá báyìí. Sọ ni pé kí ló mú un tó bu ọmọ ẹ pamọ́ sínú ilé tó ju ọmọ ẹ fi jìyà kú? Ọmọ ẹ sọ́fà kú ni. Ọmọ ẹ lọ sinmi sí ni sínú ọmọ ẹ yẹ sinmi ìgbà tó kú tán.
Òun ni.
Ọmọ ẹ sọ́fà kú ni, ọmọ tó pè dílé pè lórí fóònù ẹ, lórí iṣó ẹ pé à ebi ń pa àwọn sọ́mọ́ tó fún lówó lè gbé wọ́n pé bí wàá pa.
Ibù gan, bàbá àbèjì gan.
Ọmọ tó fún lówó.
Bàbá àbèjì ṣàlàyé gbogbo nǹkan tí ojú ẹ̀ rí ní tú ní ibi ìkíá ọ̀dọ̀ onídùúró gan. Ó ṣàlàyé gbogbo báyìí ń ṣe sún wọn. Ó ti bàbá ó ti sọ̀rọ̀ ju ibi tóun wá ń ṣe lórí kinní yìí lọ. Bàbá àbèjì.
Àwọn náà pé ìwọ mi àánú ìwọ yín máa ṣe jọ́pọ̀ padà jẹ́ bá mọ Nàìjíríà kì í ṣe London. Gbogbo àwọn alágbára, àwọn ìyá ẹ̀, àwọn ọmọ, àwọn mọ́mí wa lálùbáríkà, àwọn dáadé wa lálùbáríkà, gbogbo náà sì máa kà síta tó bá yá. Omi gbangba sámi ta sámi gbàgede ní láàbò rosukoko wọ́n làwọn tó gba orí Facebook wa yẹ. Kí mo sọ fún yín, rosukoko kókó wọ́n làwọn tó ń bọ orí Facebook wa yìí jẹ́. Táyé ètò náà bá dẹ́ dùn kó bá yá ọmọ Yorùbá jẹ́ mọ́ lórí Facebook, kó padà púpọ̀ àwọn ọmọ Benin ẹgbẹ́ ẹ̀ lọ, àwọn ọmọ Ìgbò ẹgbẹ́ ẹ̀ píjọ ti wá. Because all these things have to be stopped. Ó ti ń bẹ̀ mí lọ, kí ló pa bọ̀bọ̀ yìí náà?
Akínwùmí. Akínwùmí.
Àmì mọ̀ pé Akínwùmí kéèrè lówó àbíṣẹ́ kó lè yàbọ̀ síbi èso kó dẹ̀ kú bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé olówó ayé nú. Ẹ má fẹ̀mí àwọn aṣòfò mọ́. Ẹ lè máa pariwo oṣù ògùnkùn náà ẹni bọ̀dọ̀ tó wá ti ń wà lẹ́yìn wọn tán náà, gọ́mọdé gọ́fàdà gbogbo wọn ni kẹ́ máa gbé ilẹ̀ aláyé bàjẹ́ bọ̀ pàwọ́dà wọn lánàá ọmọ èèyàn lójú. Báyé wọn á ti bàjẹ́ tí wọ́n tọ́jú wọn kó wọn máa fi orí Facebook kó lọ́wọ́ Yorùbá fíìmù kó wọ́n forí Facebook kó ń báyé jẹ́ máa fi máa láwọn fi cash fún àyè àti wọn. Ẹ bá pariwo ṣe ẹ má pè lókè, ẹ bá ń pè lókè tẹ́ ń dorúkọ ẹ pè, inú máa ń bí mi ni. Dọ̀káàsì ọmọ lèrè tí yẹ ìgẹ́ tí yẹ Fadéyínká bí kékeré máa explain nìyẹn nígbà ẹ bá dáràn ló máa gbé lọ níjọba ló bá ti ń dá tó ti ń jẹku tó ti ń dẹ ẹgẹ ìjọba pé náà ló máa lọ gbé bẹ́yẹ Fẹ́ Ṣẹ́gun, ló Délé ló fẹ́ Kásímù, ló fẹ́ gbóná, ló fi ló fọ́ọ̀bù káàkiri.
Sọjí kí sára ẹ̀kan.
Ẹ tó fọ́ọ̀bù káàkiri, wọn ló fọ́ọ̀bù káàkiri. Sọjí tó lọ sẹ́wọ̀n yẹn náà, iṣẹ́ wọ Sọjí náà ló jẹ túnṣọ tó káàsì. Àbí Sọjí kọ́ ni bàbá Sọjí, bàbá Sọjí.
Bẹ́ẹ̀ni, welcome jàre, Sọjí kí sára.
Àwọn ọ̀nà kan jẹ́ náà kó má rí lẹ́mẹ̀sì sí ẹ̀. Wọ́n mi kára ẹ máa gbọ́ lẹ́jọ́ ní tèmi jọba dé Nàìjíríà báyìí, máa dé ọ̀dọ̀ ṣọ́ọ̀ṣì Àbáṣọyé gangan fúnra ẹ̀. Pé ẹ̀ṣẹ̀ ọmọ sí ọmọ ẹ̀ tí wọ́n fi dé ní àbùkù. Mo fi gbọ́ kálukú máa àwọn ẹ bá bímọ òṣì, tó bímọ ìranù, tó bímọ ìbànújẹ́, àwọn òbí tó bímọ náà lè máa tún dọ̀tí náà. Because àtijẹ Dọ̀kásì lọ́dọ̀ yẹ gan láti jọ jẹ ìbànújẹ́. Because àwọn oníròkun ara òní adìẹ wọn ni wọ́n ti bá yé jẹ́. Apààyàn ni wọ́n. So ìjọ kí fọlọ́kọ́ yẹ kí Folúsọ́jọ́ mọ èèyàn ní kótó ṣé kí ṣe wọ́n pè ní. Ṣẹ́gun máa mú rí bí wọ́n ti ń gbé ẹ sàrí ọmọ yẹn. Àwọn tútù mímì gan mi mo pákó mi lè wo mọ́ pé tọmọ yẹn náà lọ.
Òun ni ó máa nójú yẹn tó máa lè wo kíní yẹn, ó máa nójú yẹn tó máa lè wo wèrè ẹ̀gbọ́n bàbá àbèjì tó wá jáde. Ẹ ò gbọ́dọ̀ sí o, kẹ́ẹ̀dẹ̀ lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, ẹ lọ ẹ háìdì kiri.
Kò lè náà. So all these things kò bójúmu. Tó bá wù tó bá wúwo ìfùfù kí ló ń sáfá ọlọ́pàá fún.
Àbí.
Inú mi ti ẹ̀ dùn pé wọ́n ṣe sáré gbé àwọn àbèjì yẹn.
Ká ní wọn rí gbé.
Wọ́n àwọn àbèjì ni wọ́n á ti kọ́ lóríṣiríṣi rọ́.
Ká ní wọn gbé ni.
Orí àbèjì gan fún rẹ̀.
Ọ̀pọ̀n pé bọ́ ṣe gbé, ọ̀pọ̀n pé bọ́ ṣe gbé, ó ń rán lọ́ọ̀yà lọ sí Àbújá pé kí lọ́ọ̀yà sọ fún un pé má sọ̀rọ̀ o, má sọ̀rọ̀, sọ pé kọ́ wá bá lọ́ọ̀yà nígbà tí
Òní bá lọ́ọ̀yà kẹ́ ọ̀rọ̀ lọ́ọ̀yà kẹ́.
ó sọ̀rọ̀ kíákíá ni.
Omi lọ́ọ̀yà gan tọ́lá gbà àwọn ọ̀sùn tọrọ fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà ọ́fíìsì òfìgè ní ọgbọ́n mọ iṣẹ́ tó ń ṣe. Ó dàbí kórìmọ́ fún àlápọ̀ tó kó níwájú orí ojú ń fẹ́ gbọ́dọ̀ sọ̀tà sí rí fún lọ́ọ̀yà nìyẹn. Ó ń parọ́ fún rárá, ó ń parọ́ fún àjèrò, ó tún parọ́ fún àjèrò tó ta ló fẹ́ gbálẹ̀ lẹ́yìn èṣù tó ti tó nǹkan fúnra ti sáì pẹ̀lú ìkọ́lé ètì lẹ́yìn kìsì èèyàn gan mọ́ ló wà lẹ́yìn wọ́n pé wọ́n kẹ́yìn ọba kankan tó tún máa gbọ́ báyìí bó tún pa ó síta ni tí má gbọ́ pé ní ọba kankan ń bẹ lẹ́yìn ẹ̀ tàbí ẹni bọ́dì èmi ká bọ́ síta tí máa yẹ sófẹ́ ni bẹ́ẹ̀ yìí tẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́ rè yẹ́ tó yẹ pé èmi bí Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n tó ń jẹ́ Dọ̀kásì ẹ̀gán ara tó bá fi ajá já tó fẹ́ mú lọ síbẹ̀, wọn ò lè súnmọ́ bẹ́ẹ̀ mọ́ láyé. Ní ẹ̀bá yẹ́yẹ́ pé ẹ wá wá some kind of a dubious connection. Kọ́ lọ yanjú ọ̀rọ̀ tó lọ́rùn ẹ̀ o. Nítorí ẹ̀ bá já oríṣi ajá bá ń gbó káàkiri tá ń bú jíjẹ lórí Facebook, ẹ má wo bẹ́ẹ̀. Kí ló pa ya àbèjì? Kí ló pa Folúṣọ́ yẹn là ń béèrè.
Bẹ́ẹ̀ni.
Àdè àlẹ́ gbọ́dọ̀ get to the bottom of this issue.
Thank you, sir.
Gbàgbọ́ Ọlọ́run, authentic talk.
Thank you, sir.
Lẹ́gbọ́ òru ọ̀rọ̀.
Thank you.
Lẹ́gbọ́ authentic talk máa bẹ́ẹ̀ tó ẹ lọ.
Thank you, sir, daddy.
Bàbá lọ fún dùnú ni o.
Àmín, àmín.
Àtayọ̀.
Àmín, àmín.
Kò ní bá lọ fún bàdújẹ́ lágbára lẹ́gbàá gbogbo.
Àṣẹ.
Tó ti gbọ́?
Àṣẹ, daddy. Yes, sir.
No problem.
Yes, sir.
Bye.
Thank bye, sir. Mo rí comment kan lẹ́ẹ̀kan, wọ́n ní Ensa Gambo ó ń bú bàbá Ẹ̀fúra. Ẹ̀ á nídìí láti reply ẹ̀. Nǹkan tó ń jẹ́ kó yé wa ń bẹ̀ ni pé ọ̀rọ̀ tí bàbá Ẹ̀fúra ń sọ, ó ń wọ̀ lára nìyẹn. So ẹ gbójú kò ń bẹ̀. Ṣé ẹ rí àwọn ọjà kan wà tẹ́ pé ọpọlọ ló fi ń jà, èèyàn ò ń jà bẹ́ẹ̀ yẹn. Bàbá yẹn pè ó ṣẹ́gẹ̀ fún wọn nígbà tí bàbá bá ti ṣe ẹni èpè inú òun àti bàbá tá lẹ́ni èpè inú Ẹ̀sà Gambo àti bàbá tá lẹ́ni èpè òun ní. Ṣó ti yé yín? So now, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe pátápátá, ẹ jẹ́ kí wọ́n máa gbìyànjú ẹ̀. Ṣé ẹ rí i tó ti jẹ́ pé wà lábújá yẹn, ìyẹn ti sọ ìyẹn inú nǹkan 100 tá a nídìí ẹ, ìyẹn ti fún wa ní 70, ó ti fún wa ní 79. Ẹ jọ, kí ló dẹ̀ kù ńlẹ̀ ẹ? Kí ló kù ńlẹ̀? Ó ti tán. Ṣó ti yé yín? So gbogbo nǹkan tó wá ń ṣe kiri ń sìn, ó ń wá damage control. Gbogbo nǹkan tó damage control tó ń wá, damage control tó ń wá, Kò lè rí nǹkan kan. Hello.
Hello.
Hello, sir.
Nígbà
Yeah, hello, sir.
Àwọn máa ṣẹ̀ṣẹ̀ ń ta sí mi létí pé aráalé yín máa ó máa bú mi màá ní.
Àwọn ya wèrè ni, ìyẹn ya wèrè tiẹ̀ ni.
Ah, ó ga o.
Ìyẹn ya wèrè.
Ẹni kí mí ni ẹ̀kọ́ gba, ẹni kí mí ni ẹ̀kọ́ gba station lọ. Èmi ò kì í fi bẹ́ẹ̀ pèsè orí gbogbo àwọn ètò yín, ṣùgbọ́n abiyamọ tó bá fẹ́ jèrè ọmọ ẹ̀ tí ò fẹ́ kọ́ ọmọ òun ṣánkú mọ́ òun lójú. Kí la sọ? A ò bú wọn, a ò ṣépè fún wọn, a ò ṣépè fún anybody. A kàn ń sọ wípé tí wọ́n bá ṣe rere ni ara kì yóò ha yá wọn. So ìpàkọ́ tiwa ò gbọ́sùn tí o.
Orí wọn ló bàjẹ́.
Honestly, mi ò tiẹ̀ mọ̀, mi ò bẹ́ẹ̀ bí ò bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, mi ò gbọ́, torí ọ̀dọ̀ ọmọbìnrin Láyọ̀ yẹn ni mo ti máa ń rí àwọn a lot of things tí ò bá dẹ̀ ti kọ́ tiẹ̀ kémi rí. I don't see anything. So èmi ò ń lọ sórí station wọn, àbí bí ẹ ṣe station lẹ́ ń pè ní àwọn láwọn ọmọ wọn ti build the station, ọmọ wọn ti build the television station. Ṣerú television station tó yàn build lélẹ́yìí?
Òun náà
wọ́n máa pariwo yẹn káàkiri pé wọ́n ń wá káàkiri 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 àgbáyé ni, títí lọ sí ilẹ̀ àwọn China ní fọ́tò yẹn ti dé. Gbogbo ibi tó pín òun ẹ̀ kárí kárí ayé dé ní wanted tí wọ́n ti wá débẹ̀ báyìí nísìnyí. Ẹni tó pín lámbébé ẹ̀ káàkiri bí straight from ní àti máa ti ń pè dání noodles, gbogbo ibi tí noodles ẹ ti dé àti indomie ẹ ti dé, gbogbo ẹ̀ náà ni wanted ẹ ti wá lọ́n ti wá wá káàkiri. Oníkótó òkétéjì fìtì ọ̀la kétéjì fìtì.
Ṣóun nìkan ni?
Àá, ṣóun nìkan ni?
Òun nìkan, ah.
Ení kétéjì fìtì, ọ̀la kétéjì fìtì, àá, kí ló dé? So ẹ máa bẹ́ tó yín lọ o. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣe rí ẹ̀kẹ́ èébú, ẹ̀kẹ́ èébú la mọ̀rú àwọn yẹn mọ́.
Òun náà ni kò ní, òun ò nídìí torí àwọn yìí ṣe fẹ́ fún lésì. Òun wá nǹkan tó fẹ́ fi yí ọ̀rí pé òun tẹ̀ ń sọ ó jẹ́ níhùn ni. Tí ó bá jẹ́ níhùn ni, kò ní mú pọ́ìntì ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ tẹ̀ ń sọ ó jẹ́ níhùn.
Ok, nígbà tí mo pè sórí Straight from the Heart lánàá, tí mo ń pe Bọ́lá Lóńgẹ́, nítorí pé ẹni tẹ́mi mọ̀ personally ni ọ̀rọ̀ tí mo rọra yẹ fẹ́rẹ́ tí kò sí àyè láti sọ yẹn, kí n yán ìwọ̀nba díẹ̀ ń bì lórí program yìí. Àwa mọ bí àwọn ọlọ́pàá Nàìjíríà ṣe ń operate. Kí gbogbo yín kẹ́ tẹ́tí kẹ́ gbọ́ mi. Ṣe rí kékeré tí mo lọ́ra yán yẹn, àwọn tó bá mọ̀ Ìbàdàn dáadáa, wọ́n ń pèbì kan ní ẹsẹ̀ police station kan ní ọ̀nà Oríta Challenge, ó popular látijọ́. Ibẹ̀ ni wọ́n gbé èèkànlú yẹn lọ. Àwa ò fẹ́ sọ orú ẹni tó jẹ́, nítorí pé àgbà máa ń fọ̀rọ̀ míì àfisàbẹ̀ ahọ́n sọ ni. Wọ́n wá ti ẹni yẹn mọ́ ipá pàpà náà ti ti ẹni yẹn mọ́ station. Ah, àwọn ọ̀tọ̀kùlú, màá mẹ́sàn orúkọ ẹyọ ẹnìkan kó mọ̀ dàbí pé bóyá irọ́, ìkejì màá tún fi sábẹ́ ahọ́n. Chief Justice Ọ̀nàlájà, I repeat myself, ó ti retire tipẹ́, ó ti retire tipẹ́ o. Bóyá ó sì wà láyé, mi ò mọ̀ o. Náà wá pe àwọn ọ̀tọ̀kùlú míì pé ẹ yé lè ti ẹni mọ́lé. Wọ́n ní ẹni yẹn pé ó gbé ó mú àwọn political talks tó ní, ó wá fi ká mọ́lé pé ẹni lágbájá yáwó lọ́wọ́ òun, kò wá sanwó. So ọ̀rọ̀ yẹn wá dé Ìyágànkú. Abubakar Sam ló wà ń bẹ̀ ń gbà yẹn.
Sam Abubakar.
Ẹ bá mọ̀ bó ṣe pẹ́ tó. So mi ò wá mọ̀ bóyá ọ̀rẹ́ sànyà àbí Sódé ló wà ń bẹ̀ ń gbà yẹn, torí wọ́n ń ṣèjà àwọn governor yẹn nígbà yẹn pápápápápá náà ń bóyá ń wó sùn dẹ̀ ni. Ọ̀rọ̀ yìí ti pẹ́sẹ̀. Ṣe rí gbogbo àwọn ọlọ́pàá tó wà ní Oríta Challenge, wọ́n gbọ̀n wọ́n dànù pátá ni. So Bọ́lá dẹ̀ kópa nínú ọ̀rọ̀ yẹn, ntẹ́mi fi ń gbẹ̀rí ẹ̀jẹ̀ nìyẹn. He was a young man then, very, very young and vibrant.
So tá a bá sọ pé èèyàn kọ́mọ kọ́mọ fi manipulation ba iṣẹ́ ẹ̀jẹ̀, tá a pariwo ẹ̀ pé Bọ́lá ló ń gẹ́ ọmọ tán ní pé ìwọ ló ṣe ṣọtí fún lọ́júlẹ̀, torí pé iṣẹ́ tó ti fi 30 ọdún ó lé ṣe, kọ́ má fi ba orúkọ ẹ̀ jẹ́. Wọ́n dẹ̀ tún ní pásítọ̀ ní nísìn. Ìyẹn la fi ń pariwo, torí ọ̀dọ̀ Àbíkẹ́ kun Àbíkẹ́ lèmi ti gbọ́ pé wọ́n ní Bọ́lá ló ń gẹ́ kan. Ok, nígbà tí ẹ sọ pé tẹ́ gbọ́ pé ẹni tẹ́ ń pè lójú ló pọ́nbó mi, ṣé wọ́n lẹ sọ yìí?
Bẹ́ẹ̀ni.
So táwa bá ẹni táwa bá dẹ̀ mọ̀ pé wọ́n ń dárúkọ ẹ̀ síbi kan tí ó tá a rò pé bóyá àá a ò lè àgùdọ̀ ọlọ́mọ ẹ̀ka lójú kò ṣe déédéé, kẹ́ gbọ́ pé bàbá ẹ̀ fura ó dún fàdíyà. Ṣé ẹni sọ pé àá irọ́ o, kò lè rí bẹ́ẹ̀? So ohun tí àwa fi ń dá sí ọ̀rọ̀ yìí nìyẹn, nítorí pé ọmọ tí ó kú, a fẹ́ mọ nǹkan tó pa.
Ló Pa.
A dẹ̀ fẹ́ kí justice kó wà after tá a bá ti mọ nǹkan tó pa tán, káwọn tó pa kán fojú jófin. Ẹlẹ́ṣẹ̀ ń sá láláì le. Tó o bá ṣe rere, ara máa ya ẹ̀. So ẹ jẹ́ kájá tí wọ́n máa gbọ́ o, ajá ló ń gbọ́, àwa ọ̀gbọ́n wọn o.
Àwọn ò gbọ́.
Bó ṣe rí nìyẹn o.
Ẹ ṣé, daddy.
Kúṣẹ́ o.
Yes, sir, daddy.
Àṣejèrè ni wàá ṣe o.
Yes, sir.
Àṣejèrè báyìí ni alákànṣepo.
Àṣẹ.
Wàá ṣe tiẹ̀ láṣejèrè láṣẹ Èdùmàrè.
Àṣẹ, daddy. Àṣẹ, daddy.
Ó dìgbà o.
Yes, sir.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, tí mo máa gbọ́ wa o.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń ju stars lẹ́gbàá, ẹ máa bá wa ju stars lẹ́gbàá.
Ẹ ṣé, daddy mi.
Òróró ọ̀rọ̀. Bó ṣe rí nìyẹn o.
Ẹ ṣé, daddy. Thank you, daddy.
Bless you, bye bye.
Hey, thanks a lot. Yeah. So ṣẹ́yìn náà ti rí bí èèyàn ṣe ń fi ọgbọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tí daddy, torí ẹ̀ tóun bá ṣe ṣe ní gbígbóná yẹn, wọn ò gbọ́dọ̀ ṣe ní gbígbóná. Irú àwa báyìí, òun la gbọ́dọ̀ ṣe máa ṣe kí ni, òun la gbọ́dọ̀ máa fún jẹ.